Prophet Dr. Igbókọ̀ is my name. Ẹni tó àwọn tó ti sùn tẹ́mi ti rí one on one tájọ sọ̀rọ̀ tí wọ́n rán mi ní ṣáàlì láti Kaduna. Kaduna. Mo pàdé ẹni tó ti sùn, ó rán mi wá sí ìlú Abẹ́òkúta yìí, not knowing pé ó ti sùn. Ó dẹ̀ rán mi gbà yẹn, mi ò tẹ̀ tí gbàṣẹ́ ìránṣẹ́ rárá. Ó dẹ̀ rán mi wá sí ìgbà tí mo máa dé ilé ibi tó rán mi lọ, mo kí wọn báyìí pé lágbájá ní pé kí n mú nǹkan báyìí wá fún yín. Ó fún mi ní owó kí n fún yàn bẹ́ẹ̀. Gbogbo wọn wojú ara wọn báyìí. Wọ́n ti gbèrú ẹlòmíì látẹ̀yìn.
Látẹ̀yìn.
Yẹn àtẹ̀yìn náà ti gbèrú, kò mẹ́ni tó gbèrú òun, bóyá Olúmọ náà gbélé lórí, kò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ti gbèrú bẹ́ẹ̀. Àmísà, ó jẹ́ wípé ẹ̀sìn tá a máa ń gbé kalẹ̀ fún ẹni tí Ọlọ́run bá ń ṣe tirẹ̀ ni o, torí pé a máa ń sọ wípé bí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń paradà. Òkùnkùn ti wà nínú ayé ẹlòmíì débi wípé ó bá fínra láti ọjọ́ tá a ti bí títí di ọjọ́ tó kú, tí kò jẹ́ ènìyàn mọ́, nítorí pé kò rí ìmọ́lẹ̀ láti tàn sínú ìṣòro ayé ẹ̀. Ẹ wo ẹ̀sìn àmísà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tá bá jókòó, tá bá ṣọ̀nà fún un, ìsídà kó jẹ́ pé ìyá ti kú tàbí kó jẹ́ bàbá ẹ̀ ló ti kú, tí ó jẹ́ pé níbi tó wà lọ́hùn-ún kò sí ìsinmi ọkàn fún nǹkan yẹn á máa affect ọmọ. Bẹ́ẹ̀ ni.
Èyí bá máa sọ pé ẹni tó ti kú ti kú ni.
Ah, ìrìn àjò àmísà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ni, torí every year èmi máa ń gbé ẹ̀sìn àmísà kalẹ̀
fáwọn òbí yín.
Fún àwọn òbí mi tó ti sùn.
Tó ti sùn.
À ń pè ní àmísà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa pè mí láti US, wọ́n máa pè mí láti UK wípé àwọn máa ń lálàá báyìí, kí ènìyàn máa lálàá wípé òun rí ìyá òun, ó ń sọkún níbi ń pa òun. Kì í ṣe kìíní lórí o, kì í ṣe kejì lórí o, kì í ṣe kẹta lórí o. Hallelujah.
Hallelujah.
Ṣe rí irú ìyá tó ń yọ sí ọmọ ẹ̀ yẹn tó ń sọ pé ebi ń pa òun? Ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín, bá a ṣe ń lẹ́gbẹ́ láyé là ń lẹ́gbẹ́ lọ́run o, ṣùgbọ́n ẹni tí a bá kà mọ́ wọn kò lè bá wọn pé lọ́hùn láyé yìí. Ọmọ tó bá ṣì wà láyé yìí, ọmọ máa affect ẹ̀. Àfọmọ tó bá rìn débi ìmọ́lẹ̀ tó sọ pé, "Ah, ọmọ ẹ̀mí, àwọn ènìyàn tó ti sùn ibi ìdààmú náà wà, wọn ò ní ìsinmi ọkàn." Kó bá dé lè ní ìsinmi ọkàn, òun la fi ń ṣe ẹ̀sìn àmísà. Ẹ̀sìn àmísà yẹn, tó bá dé stage kan nínú prayer, nínú service yẹn, a máa pe àwọn spirit, a máa pe orúkọ àwọn tó ti sùn yẹn, a pe orúkọ wọn, wọ́n á dìde.
Wọ́n á dìde.
Wọ́n á dìde níbi tí wọ́n bá wà ní àkókò yẹn. Wọ́n máa bójú ẹ̀yìn tó bá rí ọmọ wọn pé òun ló ń ṣe ìrántí àwọn tó ń ṣe àmísà yìí fún àwọn, gbogbo ogun tó wà nínú ayé ẹ̀, wọ́n á bá gbàdànù. Àwọn náà á ní ìsinmi ọkàn. Àwọn ẹgbẹ́ wọn tí wọ́n wà lọ́hùn, torí bá ṣe mo sọ fún yín pé bá ṣe lẹ́gbẹ́ láyé là ní lọ́run. Ilé ayé yìí, ẹ jẹ́ kí n gbogbo ẹni sọ fún yín, àràgbé ni.
Àràgbé.
Àràgbé ni ilé ayé. Ọ̀pọ̀lọpọ̀ ò ní ìmọ̀, wọn á ní kí ló ń jẹ́ pé èèyàn ẹ̀yìn tó ti kú wọn ò lè rí mọ́. Ọ̀pọ̀ ṣé bí ohun tó wà nínú afẹ́fẹ́ tá à ń rí nínú ayé yìí, tó wà nínú afẹ́fẹ́ ju nǹkan tó wà nínú ayé lọ. Àmísà agbékalẹ̀ gba ọwọ́ Bílẹ̀mí ọmọ Ọ̀ṣọ́fà, òun làwa ń pè ní àmísà nínú ìjọ mímọ́. Tí ẹ bá rí lẹ́ẹ̀kan ìgbà tá à ń bá sáfìsì yẹn lọ, ẹ rí pé a tò nǹkan kan síwájú. Kátàfà là ń pè é.
Ìbéèrè mi sì ń lọ bẹ̀ tẹ́lẹ̀ pé kí ni?
Kátàfà òun là ń pè é. Òun represent ipò tí àwọn ẹni yẹn wà. Ìgbà tó ní filọ̀ ń ṣe filọ̀ lẹ́ẹ̀kan, ó ní ọba tó àkókò tá a fẹ́ ṣe prayer fún àwọn ẹni wa tó ti sùn, ó ní ká má rẹ̀ ẹnikẹ́ni tó máa rìn káàkiri, ká má rẹ̀ ẹni tó máa tò ń gbé. Ó léwu ní táìmù yẹn.
Ó léwu.
Ó léwu ní táìmù yẹn.
Kí ló lè ṣẹlẹ̀?
Hallelujah.
Hallelujah.
Àmọ́ ti dé mo ẹ̀mí ti wà níbi àmísà rí tí ọmọ kékeré tí ò ju ọmọ 8 years, ọmọ 8 years lórí àwọn wọ̀nyí tó ti sùn tó dé, tó bẹ̀rẹ̀ sí ní pariwo yéé. Òun là ṣe kí ń gba ọmọ kéékèèké láàyè, torí wọn ò tí ì lẹ́sẹ̀, ojú wọn tàn.
Àmísà yẹn gangan, orúkọ yẹn, Inú èdè Yorùbá ni àbí bọ́nà ti rí?
Biblical Biblical words ni.
Pé nínú Bíbélì.
Biblical words ni. When next tá bá máa ṣe part B kan, part B ṣì ń bọ̀. Part B ń bọ̀, màá mú yín ní ìrìnàjò wọnú Bíbélì dáadáa. Kò sí ibi kan, ibi kan, ibi ni mo pè é tó lè ṣe, kò sí àṣàsí kan tá lè rán sí irú ẹni bẹ́ẹ̀ kó mu. Wọ́n máa ń pè kíní kan lọ́fà, àbẹ́ ìmọ̀ ohun tó ń pè lọ́fà? A sì tún bọ̀ lórí yẹn.
Kódà àwọn ọtẹ láwọn èèyàn tó pọ̀ gan tó máa ń béèrè pé ah, ọfà, ọfà.
Ẹ wọ́n ní ẹlòmíì lè ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa ń gbọ́ ni pé wọ́n ta wọ́n lọ́fà.
A máa ń gbọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn gbà pé ọfà wà o. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn gbà o.
Hallelujah.
Hallelujah.
Topic ní ìyẹn lóyún ọjọ́ mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká mẹ́nu bà á.
Ó yá.
Èmi tí mo jókòó yìí, kì í dẹ̀ ṣe ìgbà 100 mọ́. Tí ọ̀fà yẹn bá ń bọ̀, mo máa rí i sójú mi, ó ń bọ̀ báyìí, máa rí i sí ojú mi sà.
Ẹ rí i tọ́fà bá bọ̀.
Èmi mo máa rí i lóríṣiríṣi lóríṣiríṣi. Á wá báyìí, á déwájú mi, á dẹ̀ padà.
Ṣe lè bá wa spell ẹ̀?
Amixxa.
A M I
I double X A.
Ṣé gbogbo ìjọ Sẹ̀lẹ̀ ni wọ́n ti ń ṣe?
Worldwide. Wọ́n sọ bẹ̀bẹ̀ fún yín, àbúrò pé bẹ̀bẹ̀ yẹ̀kẹ̀ náà ni.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ̀bẹ̀ yẹ̀kẹ̀. Ẹ jẹ́ kí n sọ bẹ̀bẹ̀ kan fún yín lónìí. Tí n bá ka iye ẹni tí kì í ṣe Sẹ̀lẹ̀ tí irú nǹkan báyìí ti yọ sí, tọ́dẹ̀ ti ṣe, tọ́nà wọn ti là, tí wọ́n ti wá síwájú mi tí mo ṣọ́nà fún, tí irú nǹkan báyìí jáde fún wọn tá a ṣe fún, tí ọ̀nà wọn ti là, ẹ jẹ́ kí n sọ pé, ẹ jẹ́ kí n kàn bù kéré, ká sọ pé 100. Ẹ jẹ́ kí n sọ pé 100.
100.
Ẹ kí wọ́n sọ pé about 80% nínú wọn kò sí ní Nàìjíríà mọ́. Tí àmísà yìí yọ fún pé tó bá ṣe àmísà lónìí, láàrin ọjọ́ 7 èdè ayọ̀ kan ń bọ̀ fún. Bí message ẹ̀ ṣe jáde nígbà yẹn, petrol attendant, hallelujah.
Hallelujah.
Ó ṣe àmísà yẹn, ó lọ yá owó fi ṣe ni, fi ṣe àmísà yẹn. Ẹni tó wá repo ní ọwọ́ ẹ̀ níbi tó ti bá wọn ń tepo, tó wá repo ní ọwọ́ ẹ̀, ló gbọ́ pronunciation English ẹ̀, ẹnu ẹ̀ ló káyé pé ṣé ò kàwé ni, lórí graduate lòun, ó wà ní Canada over 15 years. Ẹ wo ohun tó ṣe tó lànà fún olùlànà làmísà. Kò sẹ́ni tó ṣe tí ò rí pa ẹ̀sí rere nínú ayé ẹ̀ within 21 days.
Láàrin 21
Kò tẹ́ lè tó bẹ́ẹ̀.
Láàrin
On or before 21 days.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyé, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà nínà ní tí na jàǹdùkú ṣìnà lè bàbá wọn, kábíyèsí Olódùmarè. A kí yín ibi tí ẹ ti wò wá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń wò wá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ pé Prophet Gbókọ̀yí, ó tójọ́ mẹ́ta tẹ́ ẹ ti wò wọ́n, ká wá tó padà ṣe interview fún wọn, àwọn rèé o. Tọ̀, a kí yín lẹ́ẹ̀kan sí ibi tẹ́ ẹ ti wò wá jákèjádò àgbáyé. Mo kí yín sà, hallelujah o.
Hallelujah.
Ẹ ṣeun.
Ẹ kú ìrọ̀lẹ́.
Ẹ ṣeun.
Àná Ọlọ́run á túbọ̀ fọhùn láyé wa.
Àmín, àmín. Ọ̀dà, ẹ bá wa kí àwọn tó ń wò yín jákèjádò àgbáyé, kẹ́ ẹ sì tún dárúkọ yín, torí ẹlòmíì wò yín fúngbà àkọ́kọ́.
Ẹ kú ìrọ̀lẹ́, a kú àsán, a kú àṣálẹ́ níbi gbogbo tí ẹ ti ń wò wá. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi kò yí padà. Èmi náà ni Prophet Dr. Igbókọ̀yí Tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wá mi, lórúkọ Jésù, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wá kò ní di.
Àmín.
Mo sì gbà á ládùúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, torí pé kò sí ènìyàn kan láyé yìí tí kò ní ogun o, ṣùgbọ́n ogun yòówù kó lè dojúkọ orí kọ̀ọ̀kan yín, lórúkọ Jésù, ọ̀run àṣẹ ní ọ̀nà àrà.
Àmín.
Ògo àtẹwà Ọlọ́run àtúbọ̀ wá buyọ̀ láyé wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, àkó àbọ̀ sórí ètò.
Tọ́ ẹ ṣeun. Ẹ nígbà tá a débí lónìí, a bá yín lórí ètò tí ó ní ṣe pẹ̀lú àmísà. Ẹ jọ̀ọ́, kò tí ì yé àwa. Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń wò wá, táwọn sì ń wo fídíò yìí, àwọn náà sì mọ̀ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ni àmísà?
Hallelujah.
Hallelujah.
Àmísà, ó jẹ́ ẹ̀sìn pàtàkì tí Ọlọ́run fi ránṣẹ́ sí inú ìjọ mímọ́ Celestial Church of Christ Worldwide. Àmísà jẹ́ ẹ̀sìn tí ó jẹ́ wípé a máa ń ṣe é láti fi fi ọkàn àwọn ènìyàn tó ti sùn, torí pé nínú ìjọ mímọ́ àwa ò gbàgbọ́ pé èèyàn máa ń kú, ènìyàn máa ń sùn ni. Oríṣiríṣi oorun ló dẹ̀ sì wà tí ènìyàn máa ń sùn. Ọ̀pọ̀ á sùn, á dijú, ọ̀pọ̀ á sùn, á lajú sílẹ̀. Hallelujah.
Hallelujah.
Àmísà, ó jẹ́ wípé ẹ̀sìn tá a máa ń gbé kalẹ̀ fún ẹni tí Ọlọ́run bá ń ṣe tirẹ̀ ni o, torí pé a máa ń sọ wípé bí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń paradà. Òkùnkùn ti wà nínú ayé ẹlòmíì débi wípé ó bá fínra láti ọjọ́ tá a ti bí títí di ọjọ́ tó kú, tí kò jẹ́ ènìyàn mọ́, nítorí pé kò rí ìmọ́lẹ̀ láti tàn sínú ìṣòro ayé ẹ̀. Òun ló jẹ́ pé nínú ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá táwa wà nínú ẹ̀ yìí, Ọlọ́run fi ẹ̀sìn yẹn lé bàbá wa Ọ̀ṣọ́fà lọ́wọ́ wípé tí a bá rí ẹni tó bá sùn, tí ìdààmú bá ń dé bá ènìyàn tó sùn sìn ṣẹpá láàyè la wa, ẹni tó ti sùn wọ́n ti sin, àfẹni tí wọ́n bá ṣí lójú ẹ̀mí ló máa máa rí níbi tó wà pé "Ah, ẹni yìí wà nínú ìdààmú." Kò dẹ̀ sí bí wọ́n ṣe lè mọ̀ wípé ó wà nínú ìdààmú bí kì í ṣe wípé agbéwòlì sẹ́mi. Bí ènìyàn kan bá dààmú sí i tó wá sínú ìjọ mímọ́ pé òun wá ṣọ́nà, àwa máa ń ṣọ́nà láti fi tan ìmọ́lẹ̀ sínú nǹkan tó wà nínú òkùnkùn fún ẹni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn. Tẹlòmíì á gbàgbọ́, kò ní gbọ́ràn. Ẹ wo ẹ̀sìn àmísà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tá bá jókòó, tá bá ṣọ̀nà fún un, ìsídà kó jẹ́ pé ìyá ti kú tàbí kó jẹ́ bàbá ẹ̀ ló ti kú, tí ó jẹ́ pé níbi tó wà lọ́hùn-ún kò sí ìsinmi ọkàn fún nǹkan yẹn á máa affect ọmọ. Bẹ́ẹ̀ ni.
Èyí bá máa sọ pé ẹni tó ti kú ti kú ni.
Ah, Bíbélì sọ pé ó ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí tí wọn kò ní ìmọ̀. Nítorí tí wọn kò ní ìmọ̀. Let me use myself as an example. Bàbá tó bí mi ti sùn, ìyá tó bí mi ti sùn, ṣùgbọ́n ṣe ni kò sí nínú oṣù kan kí n má yí ìyá mi àti bàbá mi bá sọ̀rọ̀.
Wọ́n máa ń wá yọ sí.
Hallelujah.
Hallelujah.
Mo máa ń rí bàbá mi, àjọ máa jókòó báyìí, tájọ máa sọ̀rọ̀ nípasẹ̀ ìrìn àjò àmísà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ni, torí every year èmi máa ń gbé ẹ̀sìn àmísà kalẹ̀
fáwọn òbí yín.
Fún àwọn òbí mi tó ti sùn.
Tó ti sùn.
Every year ni, every third Saturday in July. Every third Saturday in July mo máa ń gbé àmísà kalẹ̀ fún ẹni tó bá mọ ohun tí à ń pè ní àmísà. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n máa pè mí láti US, wọ́n máa pè mí láti UK wípé àwọn máa ń lálàá báyìí, kí ènìyàn máa lálàá wípé òun rí ìyá òun, ó ń sọkún, níbi ń pa òun. Kì í ṣe kìíní lórí o, kì í ṣe kejì lórí o, kì í ṣe kẹta lórí o. Hallelujah.
Hallelujah.
Ṣe rí irú ìyá tó ń yọ sí ọmọ ẹ̀ yẹn tó ń sọ pé ebi ń pa òun? Ẹ jẹ́ kí n sọ fún nǹkan fún yín, bá a ṣe ń lẹ́gbẹ́ láyé là ń lẹ́gbẹ́ lọ́run o. Bẹ́ẹ̀ ni sà, àwa máa ń kọrin kan nínú ìjọ mímọ́ wa yìí. A máa ń sọ pé nílé bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀, Jésù wà níbẹ̀, áńgẹ́lì wà níbẹ̀, wọ́n ń kọ́ mímọ́ hallelujah. Níbo làwọn màlẹ́kà yẹn wà? Ibì kan ló wà lọ́hùn-ún, ṣùgbọ́n ẹni tí a bá kà mọ́ wọn kò lè bá wọn pé lọ́hùn. Àyè méjì ló wà ńbẹ̀, ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún. Ìjọ mímọ́ sọ wípé ọwọ́ ọ̀tún láàyè ń bẹ. Bíbélì kan kọ̀ fún mi, ọwọ́ ọ̀tún láàyè wà káwa lè bá wọn jọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti sùn tí wọn ò bá wọn jọba láwọ́ ọ̀tún náà máa ń wà nínú ìdààmú tó dẹ̀ máa affect ọmọ láyé yìí. Ọmọ tó bá sì wà láyé yìí, ọmọ máa affect ẹ̀. Àfọmọ tó bá rìn débi ìmọ́lẹ̀ tó sọ pé, "Ah, ọmọ ẹ̀mí, àwọn ènìyàn tó ti sùn ibi ìdààmú náà wà, wọn ò ní ìsinmi ọkàn." Kó bá dé lè ní ìsinmi ọkàn, òun la fi ń ṣe ẹ̀sìn àmísà. Ẹ̀sìn àmísà yẹn, tó bá dé stage kan nínú prayer, nínú service yẹn, a máa pe àwọn spirit, a máa pe orúkọ àwọn tó ti sùn yẹn, a pe orúkọ wọn, wọ́n á dìde.
Wọ́n á dìde.
Wọ́n á dìde níbi tí wọ́n bá wà ní àkókò yẹn. Wọ́n máa bójú ẹ̀yìn, tó bá rí ọmọ wọn pé òun ló ń ṣe ìrántí àwọn tó ń ṣe àmísà yìí fún àwọn, gbogbo ogun tó wà nínú ayé ẹ̀, wọ́n á bá gbàdànù. Àwọn náà á ní ìsinmi ọkàn. Àwọn ẹgbẹ́ wọn tí wọ́n wà lọ́hùn, torí bá ṣe mo sọ fún yín pé bá ṣe dẹ́gbẹ́ láyé là ní lọ́rùn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ṣe mistake, wọ́n máa ní ẹni tó bá ti kú, ó ti kú náà nìyẹn. It's not like that o. It's not like that. Ṣé yìí gbàgbọ́ wípé ènìyàn tó ti kú, ẹ tún lè rí sójú yín? Ṣé ẹ gbàgbọ́ bẹ́ẹ̀ àbẹ́ gbàgbọ́ bẹ́ẹ̀?
Kódà ìgbàgbọ́ Yorùbá.
Ìgbàgbọ́ Yorùbá kọ́.
Ó rọ̀ mọ́ gan.
Prophet Dr. Igboko is my name. Ẹni tó àwọn tó ti sùn tẹ́mi ti rí one on one, tájọ sọ̀rọ̀, tí wọ́n rán mi ní sẹ́lẹ̀mù láti Kaduna. Kaduna. Mo pàdé ẹni tó ti sùn, ó rán mi wá sí ìlú Abẹ́òkúta yìí, not knowing pé ó ti sùn. Ó dẹ̀ rán mi gbà yẹn, mi ò tẹ̀ tí gbàṣẹ́ ìránṣẹ́ rárá. Ó dẹ̀ rán mi wá sí ìgbà tí mo máa dé ilé ibi tó rán mi lọ, mo kí wọn báyìí pé lágbájá ní pé kí n mú nǹkan báyìí wá fún yín. Ó fún mi ní owó kí n fún yàn bẹ́ẹ̀. Gbogbo wọn wojú ara wọn báyìí, wọ́n ní kí n ká lọ, wọ́n ní sàárè ẹni tí wọ́n mi ń ṣẹ́ wà rè. Hallelujah.
Hallelujah.
Àwọn ẹni àìrìn jìnnà láàrá bukọ́ ọ̀kẹ́rẹ́ tó bá rìn jìnnà wàrà ọ̀kẹ́rẹ́ tó pọ̀pọ̀ pọ̀ sẹ́yìn o.
Ńlá ìrábùkẹ́.
Ilé ayé yìí, ẹ jẹ́ kí n gbogbo ẹni sọ fún yín, àràgbé ni.
Àràgbé.
Àràgbé ni ilé ayé. Ọ̀pọ̀lọpọ̀ ò ní ìmọ̀, wọn á ní kí ló ń jẹ́ pé èèyàn ẹni tó ti kú, wọn ò lè rí mọ́. Ọ̀pọ̀ ṣé ní ohun tó wà nínú afẹ́fẹ́ tá à ń rí nínú ayé yìí, tó wà nínú afẹ́fẹ́ ju nǹkan tó wà nínú ayé lọ. Àmísà agbékalẹ̀ gba ọwọ́ Bílẹ̀mí ọmọ Ọ̀ṣọ́fà fún àwọn tó ti sùn kí ọkàn wọn kó lè balẹ̀. Ẹni tó ti sùn tó bí ọmọ sáyé, ẹ jẹ́ kí n fún yín lẹ́sàmpù. Ẹ wo igi tó wà níta yẹn. Igi mélòó ni?
Ẹyọ.
Ẹyọ kan ṣoṣo là ń wò lọ́ọ̀kan yìí.
Ẹyọ kan.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka, ǹjẹ́ ẹ lè ka ẹ̀ka tó wà lórí ẹ̀? Kò ṣeé kà.
Kò ṣeé kà o.
Kò ṣeé ka. Àwọn ẹni tó ti sùn yẹn, òun ni igi kan ṣe tó dúró yẹn. Àwọn ẹ̀ka tó wà lórí ẹ̀ ni àwọn ọmọ tó bí sáyé yìí. Ẹ jẹ́ kí wọ́n tún wá béèrè ní root igi tó wà níta yẹn, tí nǹkan kan bá ṣe root yẹn, tí root yẹn bá bàjẹ́, kí ló fẹ́ ṣe òkè yẹn sà?
Ah, òkè tí wọ́n ga o.
Ó wọ́ ga o. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ọpẹ́ ni fún Ọlọ́run fún ẹni tí ẹ̀mí Ọlọ́run bá kọ sí wípé lọ ṣe ìrántí àwọn ẹni ẹ̀ tó ti sùn. Òun làwa ń pè ní àmísà nínú ìjọ mímọ́. Tí ẹ bá rí lẹ́ẹ̀kan ìgbà tá à ń bá sáfìsì yẹn lọ, ẹ rí pé a tò nǹkan kan síwájú. Kátàfà là ń pè é.
Ìbéèrè mi sì ń lọ bẹ̀ tẹ́lẹ̀ pé kí ni?
Kátàfà òun là ń pè é. Òun ló represent ipò tí àwọn ẹni yẹn wà. Òun ló represent ipò tó wà. Ẹ rí pé igun mẹ́rin la ti fi tá à ń fi tùràrí yẹn, igun mẹ́rin la ti fi. Nígbà tá a wá fi ní igun ìkẹrin, ibẹ̀ níbi orí ẹ̀, igun ìkẹrin tá a fi yẹn, ìgbẹ́ náà ti máa dìde. Ẹ pé ìgbà tó ní filọ̀ ń ṣe filọ̀ lẹ́ẹ̀kan, ó ní ọba tó àkókò tá a fẹ́ ṣe prayer fún àwọn ẹni wa tó ti sùn, ó ní ká má rẹ̀ ẹnikẹ́ni tó máa rìn káàkiri, ká má rẹ̀ ẹni tó máa tòǹgbé. Ó léwu ní táìmù yẹn.
Ó léwu.
Ó léwu ní táìmù yẹn.
Kí ló lè ṣẹlẹ̀?
Hallelujah.
Hallelujah.
Mo ti dé, mo ẹni tí wà níbi àmísà rí tí ọmọ kékeré tí ò ju ọmọ 8 years, ọmọ 8 years, Lórí àwọn wọ̀nyí tó ti sùn tán dé, tó bẹ̀rẹ̀ sí ní pariwo yéé. Òun là ṣe kí ń gba ọmọ kéékèèké láàyè, torí wọn ò tí ì lẹ́sẹ̀, ojú wọn tàn. Àwọn ọmọ kékeré tó bá wà ń bẹ̀, wọn máa gbé wọn mọ́ra ni. Wọn ò gbọ́dọ̀ witness period tá à ń ṣe nǹkan yẹn. Ìjọ mímọ́ dùn, ó dẹ̀ lágbára láti sìn.
Ẹ jẹ́ tí wọ́n á béèrè ìbéèrè kan. Àmísà yẹn gangan, orúkọ yẹn, ṣé inú èdè Yorùbá ni àbí ibo náà ti rí?
Biblical words ni.
Pé nínú Bíbélì?
Biblical words ni. When next tá a bá máa ṣe part B kan, part B ṣì ń bọ̀. Part B ń bọ̀, màá mú yín ní ìrìnàjò wọnú Bíbélì dáadáa. Ṣùgbọ́n fáwọn tó wà nínú ipò wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ a máa lálàá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó lè jẹ́ ọ̀gá níbi iṣẹ́ kan, ó lè wà níbi iṣẹ́, àkóbá àdábá máa wà fún wọn, ẹni wọn etí ẹ̀dá kan máa ṣẹlẹ̀ sí wọn níbi iṣẹ́. Ó lè jọ́kọ àti ìyàwó, ìyàwó lè má lóyún, ìyàwó lè má ní miscarriage. Ó lè wà níbi iṣẹ́ kọ́kọ́ pé kó má ní ẹ̀ṣẹ̀ kankan, kó lè lè kúrò níbi iṣẹ́, kí nǹkan burú aburú kó ta máa ṣẹlẹ̀ síyàn. Tí irú ẹni bẹ́ẹ̀ bá ṣọ́nà sí ìrìn àjò ayé, ó ṣeé ṣe kan sọ pé àwọn ènìyàn tó ti sùn ló ń fà kó bá fún, nítorí pé kò rántí wọn. Tí irú ẹni bẹ́ẹ̀ bá ṣe àmísà yìí, ọdọọdún lèmi máa ń ṣe, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, every year. Ọ̀nà òdẹ̀ kì í dín mọ́ ẹni tó bá ń ṣe irú nǹkan báyìí.
Mo fẹ́ béèrè, ṣé gbogbo ẹni tó bí ẹ̀ bá ti sùn, gbogbo wọn náà gbọ́dọ̀ máa ṣe ni, àbí ẹni tí ó bá kàn rí òbí ẹ̀ lójú àlá bẹ́ẹ̀ ṣe sọ?
Hallelujah.
Hallelujah.
Kì í ṣe yí pé ẹni tó bá jíṣẹ́ fún nìkan. Tí ènìyàn kan bá tó bá kàn wò lọ́kàn rẹ̀ pé, ah, ó dáa o, ẹ jẹ́ kí n fi lẹ́sàmpù, ọ̀gá iléeṣẹ́ ni mí, mò ń gba 500,000 lóṣù, ó wá wù mí wípé kán upgrade mi, kí n bẹ̀rẹ̀ sí ní gba 1.5 million. Ọ̀ example ni mo fún yín o. Ọ̀ èèyàn ń fẹ́ ìgbéga lọ́nà míì ṣá, àbí kájà wọlé mi kó túnbọ̀ máa yọrí sí rere sí i, tó bá lè máa ṣe àmísà yìí ní ọdọọdún. Ẹ jẹ́ kí n sọ kan fún yín, àwọn kan wà tó ń ṣe ní oṣù mẹ́fà mẹ́fà, àwọn kan wà tó ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta. Àmísà yìí, dán wò kó o rí pé rere lolúwa ni. Bí ènìyàn bá dán wò, kó lè mọ̀. Bí èèyàn kan ò lè máa ṣe ẹ̀sìn àmísà kó máa ṣe déédéé. Mi ò mọ̀, mi ò sọ pé kò sí èṣù ò sí o, èṣù wà o, ṣùgbọ́n wọ́n ní kìkì ojú ẹ ló fi máa rí, kò ní súnmọ́ tòsí ẹ̀. A máa fetí gbọ́ níbi ń ṣẹlẹ̀ síyàn, kò ní ṣẹlẹ̀ sínú ẹ̀ níbẹ̀. Gbogbo ẹnu ni mo fi ń sọ, kò sí ibi kan, ibi kan, ibi ni mo pè é tó lè ṣẹlẹ̀, kò sí àṣàsí kan tá lè rán sí irú ẹni bẹ́ẹ̀ kó mu.
Kò sí àṣàsí.
Kò sí àṣàsí kan tó lè rán sí irú ẹni bẹ́ẹ̀. Ẹ wo èyí tá a ṣe níbí lónìí, àìmọye àwọn ọmọ ìjọ mi, ọ̀pọ̀lọpọ̀ wọn wà lónìí torí àmísà tá a ṣe tó bí wọn nínú pé àwọn fẹ́ join mọ́ àmísà tá a ṣe yẹn.
Àbí báwo?
Hallelujah.
Hallelujah.
A máa ń ṣe combination ẹ̀. Combination ẹ̀ wà.
Àṣepọ̀.
Àṣepọ̀ ẹ̀ wà láti ṣe. A lè ṣe fún èèyàn márùn, ìdílé márùn lè ṣe, ìdílé 10 lè ṣe, ṣùgbọ́n àkànṣe ní eléyìí. Àkànṣe àmísà ní tá a ṣe lónìí, torí ẹni yẹn sọ wípé wọn ò gbọdọ̀ bá òun, pé òun nìkan ṣoṣo Lòun fẹ́ dá gbé gbogbo ẹrù yẹn.
Ló fẹ́ dágbé.
Àmísà tẹ̀dẹ̀ ní tá a ṣe lónìí sà, tá a bá ṣe estimation tí ẹni yẹn ná lórí àmísà yìí, kò ná less than half a million. Ṣe bẹ́ẹ̀ ni àwọn ìgbà tá à ń ṣe ọpẹ́.
Pẹ̀lú àwọn oríṣiríṣi èlò.
Wọ́n ṣe kókó, wọ́n dín àkàrà, wọ́n pa ẹran pépé, wọ́n dáná oúnjẹ, sẹ̀mó wà, torí kókó àtàkàrà ni wọ́n fi lé wa lọ́wọ́ nínú ìjọ mímọ́. Ṣùgbọ́n tó bá tún ní agbára pé àwọn fẹ́ kó gbogbo ẹnu jọ, ó lè dáná, ó lè pa màálù. Kò ń ṣe dandan o. Hallelujah.
Àgbọ́yé.
Kò ń ṣe dandan wípé o gbọ́dọ̀ dáná yẹn. Ṣùgbọ́n tó bá wò pé Ó wù òun pé ògo yẹn òun fẹ́ kó búyọ gan, ó lè dáná.
Báwo kó kàn wù ú.
Ṣùgbọ́n kókó àtàkàrà must ni nínú ẹ̀sìn àmísà. Àdèmá ló tùràrí ìmọ́lẹ̀ lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ àtàwọn nǹkan yòókù.
Ó dà, àmísà yìí, bí ọdún mélòó ni àwọn òbí ẹnìkan ti lè jáde láyé, ìyẹn ni pé tó ti wà ní ojú oorun, tó ti sùn, kí ẹnìkan tó lè ní àwọn fẹ́ ṣe fáwọn òbí òun?
Yóò ti tó ọdún mélòó? Ṣé ọdún 10 ni? Ṣé 20 ọdún ni? Kẹ́niyẹn tó lè sọ pé yes.
Nínú ìjọ mímọ́ sà, bí ènìyàn bá sùn lónìí, tá a sin ẹni yẹn lónìí, tó bá pé 41 days, ó gbọ́dọ̀ ṣe àmísà ni fún ẹni tó tá a sin yẹn.
Gbọ́dọ̀ ṣe àmísà.
Ní 41 days. Lẹ́yìn 41 days yẹn, ó tún di a year. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ṣe bẹ́ẹ̀ tán ní ṣe mọ́. Ó máa rí lára. Ó máa mọ̀ lára. Ó máa ń ba ayé ẹlòmíì jẹ́ débi kò ní sí solution mọ́. Ṣọ́ọ̀nù yẹn?
Àgbọ́yé.
Ṣùgbọ́n ẹni tí ó bá ti rí, ta ló lè fomi sẹ́nu kó tutọ́ ìdànù?
Kò sí.
Ṣé ìyọ̀kan lè sọ fún mi sí irú èmi sì pé kí n má ṣàmì sàmọ̀ tí mo mọ nǹkan tí mo rí nínú ẹ̀ tọ́nà òdì mọ́ mi? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣẹ́pọ̀ máa ń pe kíní kan lọ́fà, àbẹ́ ìmọ̀ ohun tó ń pè lọ́fà? A sì tún bọ̀ lórí yẹn.
Kódà àwọn ọtẹ láwọn èèyàn tó pọ̀ gan tó máa ń béèrè pé ah, ọfà, ọfà,
Ẹ wọ́n ní ẹlòmíì lè ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa ń gbọ́ ni pé wọ́n ta wọ́n lọ́fà.
A máa ń gbọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn gbà pé ọfà wà o. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àwọn gbà o.
Hallelujah.
Hallelujah.
Topic ní ìyẹn lóyún ọjọ́ mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká mẹ́nu bà á.
Ó yá.
Èmi tí mo jókòó yìí, kì í dẹ̀ ṣe ìgbà 100 mọ́. Tí ọ̀fà yẹn bá ń bọ̀, mo máa rí i sójú mi, ó ń bọ̀ báyìí, máa rí i sí ojú mi sà.
Ẹ rí i tọ́fà bá bọ̀.
Èmi mo máa rí i lóríṣiríṣi lóríṣiríṣi. Á wá báyìí, á déwájú mi, á dẹ̀ padà. Òkúta táwọn ọmọlé kọ̀ sílẹ̀ ni ó máa padà digun lé. Òun lèmi tí mo jókòó yìí, mi ò ní kò sọ́fà gbóhùn ọ̀kan lo AK-47. Ṣẹ̀ǹpọ̀fà náà tún wà nínú AK-47. Tó máa yìn fún yàn gbàm, tó bá ba onítọ̀hún, àfẹnitọ́lọ́run bá kó yọ la máa rí pè jáde lára ẹ̀. Tó a máa ń pè jáde, àwa máa pè jáde, ọfà yẹn á jáde tí kò bá tí ba irun ara yẹn jẹ́. Mo sọ kí nǹkan ṣáájú fún yín, ara gbé láyé sá o, ara gbé nílé ayé. Ẹ báyìí ká ṣe rí gbogbo àwọn ẹni tó bá ń fẹ́ ọ̀nà àbáyọ sínú ìrìn àjò báyìí, ẹ jẹ́ kí wọ́n pè ká béèrè. Kò sẹ́ni bá béèrè ọ̀nà kò ní ṣìnà. If tí èèyàn kan bá observe, because observation ni ìrìn àjò yìí o. Nísìnyí, èèyàn ti ń rí 100,000 per month, ó bẹ̀rẹ̀ sí reduce 90, 80, títí wá di pé ẹni ò tẹ̀ wá ní ₦1 mọ́. Tó bá nídìí, omi kì í jẹ́ kúmólú. Ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ béèrè ojú ọ̀nà.
Bí kì í ṣe pé àsìkò yẹn ló kàn rí bẹ́ẹ̀.
Ẹ àsìkò yẹn kẹ̀, wọ́n ti gbèrú ẹlòmíì látẹ̀yìn.
Látẹ̀yìn.
Yẹn àtẹ̀yìn náà ti gbèrú, kò mẹ́ni tó gbèrú òun, bóyá Olúmọ náà gbélé lórí, kò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ti gbèrú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni bá béèrè ọ̀nà á já sójú ọ̀nà. Ogun láyé o, ogun láyé o. Àmísà dára lọ́pọ̀lọpọ̀.
Ìgbà wo wá ló wá yẹ kéèyàn ó jáwọ́ nínú àmísà ṣíṣe, ìyẹn fún ẹnìkan tó ti ń ṣe tẹ́lẹ̀ tó wá wò pé Ìgbà wo ló yẹ kó síwọ́ ẹ̀ pé ó ti tó?
bóyá mi ò ṣe mọ́? Ẹ mọ̀ bóyá ṣé táyì ń sìn, ẹ bá rí 1 million lónìí, ẹ tún ní 2 million lọ́la, ṣé tó bá di ọ̀tún la ẹ sọ pé ẹ fẹ́ mọ́?
Láíláí.
Ẹ lè sọ bẹ́ẹ̀. Kò sí ẹ̀yin ó máa ṣàmísà dọ́jọ́ kú. Kò sí wọ́n ní stop over fámísà títí dìgbà tí èèyàn máa fi dàgbà, tóun náà máa sùn, táwọn ọmọ tiẹ̀ náà máa continue àmísà yẹn fún.
Ó dà, ṣé a wá lè rí ẹnìkan báyìí, ọmọ ọmọ lòun, ṣùgbọ́n àwọn òbí tiẹ̀ ṣì wà láyé, ṣùgbọ́n ó wà pé àbúrò ṣe báwọn great grandma, great great grandpa, ṣé wọ́n tún ń ṣerú ẹ̀ bẹ́ẹ̀?
Hallelujah.
Hallelujah.
Kò kan grandchild. Tó ó sì òun sì lóbi.
Ẹ ó lóbi.
Grandchild tó bá ń sọ pé irú nǹkan bẹ́ẹ̀ wò òun, ó ń gbàdúrà káwọn òbí tòun kú ni.
Tọ̀.
Àmísà ò kan grandchild. Àwọn òbí tiẹ̀ ló máa ṣàmísà fáwọn òbí tiwọn. Ó wá lè jókòó tì wọ́n níbi tí wọ́n ti ń ṣe é, ó jókòó táwọn òbí tiẹ̀ ni. Àwọn tó ti sùn òun kọ́ náà bí, àwọn òbí tiẹ̀ sì wà láyé. Grandchild ò lè ṣe àmísà fún àwọn ìyá ìyá àti bàbá bàbá ẹ̀.
Ó dà, ẹ jọ, àmísà yẹn, ṣe lè bá wa spell ẹ̀?
AMISSA.
AMI
I double S A.
Ṣé gbogbo ìjọ Sẹ̀lẹ́ ni wọ́n ti ń ṣe?
Worldwide.
Ní gbogbo àgbáyé.
Worldwide, worldwide, kò sí Sẹ̀lẹ́ kan. Ẹ jẹ́ kí wọ́n sọ bẹ̀bẹ̀ fún yín. Àbúrò pé bẹ̀bẹ̀ yẹ̀kẹ̀ náà ni.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ̀bẹ̀ yẹ̀kẹ̀. Ẹ jẹ́ kí n sọ bẹ̀bẹ̀ kan fún yín lónìí. Tí n bá ka iye ẹni tí kì í ṣe Sẹ̀lẹ́ tí irú nǹkan báyìí ti yọ sí, tọ́dẹ̀ ti ṣe, tọ́nà wọn ti là, tí wọ́n ti wá síwájú mi tí mo ṣọ́nà fún, tí irú nǹkan báyìí jáde fún wọn tá a ṣe fún, tí ọ̀nà wọn ti là, ẹ jẹ́ kí n sọ pé, ẹ jẹ́ kí n kàn bù kéré, ká sọ pé 100. Ẹ jẹ́ kí n sọ pé 100.
100.
Ẹ kí wọ́n sọ pé about 80% nínú wọn kò sí ní Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni.
80% wọn ò sí
Ẹ ọmọkùnrin kan wà, graduate ni, ilé epo ló ti ń ṣiṣẹ́ as petrol attendant. Hallelujah.
Hallelujah.
Girlfriend ẹ̀ ló mú wá ṣọ́nà lọ́dọ̀ mi, tí àmísà yìí yọ fún pé tó bá ṣe àmísà lónìí, láàrin ọjọ́ 7 èdè ayọ̀ kan ń bọ̀ fún. Bí message ẹ̀ ṣe jáde nígbà yẹn, petrol attendant. Hallelujah.
Hallelujah.
Ó ṣe àmísà yẹn, ó lọ yá owó fi ṣe ni, fi ṣe àmísà yẹn. Ẹni tó wá repo ní ọwọ́ ẹ̀ níbi tó ti bá wọn ń tepo, tó wá repo ní ọwọ́ ẹ̀ ló gbọ́ pronunciation English ẹ̀, ẹnu ẹ̀ ló káyé pé ṣé ò kàwé ni?
Eléyìí.
Lórí graduate lòun, ó wà ní Canada over Over 15 years.
Canada.
Ẹ wo ohun tó ṣe tó lànà fún olùlànà làmísà.
Olùlànà làmísà.
Orúkọ ẹ̀ gangan nìyẹn, olùlànà ní ẹ̀sìn àmísà tá a ṣe lónìí ló ń jẹ́.
Most of àwọn tó ń wò wá, àwọn fans tàwa, ọ̀pọ̀lọpọ̀ wọn ìlú òyìnbó náà wà. Ṣé èèyàn wa lè wà nílùú òyìnbó ó sì lóun fẹ́ ṣe àmísà bí?
Hallelujah.
Hallelujah.
Ń bo la fẹ́fẹ́ ò kì í fẹ́ dé.
Ok, wọ́n lè ṣe ní on behalf èèyàn.
Ó máa wò ó, òyìnbó ti sáyé dẹ̀rọ. Gbogbo ohun tá a bá ń ṣe báyé ń ṣe mí lónìí sí, tó máa fẹ́ máa wò ó Canada tí wọ́n ní wíwá ni.
Wọ́n ti ń wò nú fídíò yìí.
Kò síbi tí a lè ti lè ṣe fún èèyàn kó wà ní China, tí gbogbo ìlú bá ti pé, àwọn máa ṣe, wọn máa wò ó lórúkọ afẹ́fẹ́ ìdẹ́ máa fẹ́ bá lọ́hùn. Olùlànà ló ń jẹ́ àmísà tá a ṣe lónìí yẹn. Kò sẹ́ni tó ṣe é tí ò rí pa ẹ̀sìn rere nínú ayé ẹ̀ within 21 days.
Láàrin 21
Kò tẹ́ lè tó bẹ́ẹ̀.
Láàrin
On or before 21 days, kò gbọdọ̀ má rí pa ẹ̀sìn rere nínú ayé ẹ̀. Kò dìgbà tó bá tiẹ̀ tí èèyàn kan bá ti ń observe bí ayé ẹ̀ ṣe ń rí, ayé ẹlòmíì wọ́n ti dín gbẹ, ẹtí ẹran tó ń dín gbẹ rí.
Wọ́n tún dín ayé ẹlòmíì gbẹ.
Wọ́n ti dín gbẹ tí kò lè yọ̀dí mọ́. Ṣùgbọ́n nípasẹ̀ àmì sá tá à ń sọ̀rọ̀ yìí sá, tó bá ṣe ẹran tó ti gbẹ á tún rọ̀. Ẹran tó ti gbẹ á tún rọ̀.
Ó dà ní kúkúrú, lóòótọ́ ẹ ti sọ pé ìjọ Sẹ̀lẹ́ jákèjádò àgbáyé wọ́n mọ̀ nípa àmísà, pé wọn ò sì fọwọ́ kékeré mu. Àwọn ìjọ míì wà tó jẹ́ pé wọn kì í ṣe ìjọ Sẹ̀lẹ́, ǹjẹ́ àwọn náà lè nígbàgbọ́ nírú ètò àmísà yìí?
Hallelujah.
Hallelujah.
Ẹni ìjọ mi yàtọ̀ sí ìjọ tí kì í ṣe Sẹ̀lẹ́, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Sẹ̀lẹ́ la fi lé lọ́wọ́. Celestial Church of Christ la fi ẹ̀sìn àmísà lé lọ́wọ́.
Lọ́wọ́.
Kì í ṣe ìjọ mi. Ìjọ mi lè jàǹfààní ẹ̀ ni.
Wọ́n lè jàǹfààní ẹ̀.
Wọ́n lè jàǹfààní. Mo sọ fún yín.
Ibo dẹ̀ ni wọ́n ti jàǹfààní ẹ̀?
Celestial Church of Christ. Wọ́n ti máa jàǹfààní ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀sìn kan tí wọ́n ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹni títí ẹ̀ bá bàjẹ́ ló mọ̀ o. Hallelujah.
Hallelujah.
Ẹni títí ẹ̀ bá bàjẹ́ òun ló mọ̀.
Mọ̀.
Ẹ̀sìn kan lélẹ́yìí tá à ń sọ̀rọ̀ èyí, àìmọye, mo sọ wípé over 100 Celestial tó wà láàrin wọn, bóyá lọ́pẹ́ 10 tí olùlànà àmísà yìí tó ti lànà fún, tó dẹ̀ ń ṣe ọpẹ́. Àmísà dára bàbá. Kì í dẹ̀ ṣe ẹni tí wọ́n bá jíṣẹ́ fún nìkan, ẹni tó bá ti ń fura síra ìrìn àjò ẹ̀ pé ààyè òun mà ti ń yàtọ̀, pé instead kó ń fi jí àyẹn sí gear 1 2, kó move forward, reverse mà ló ń bọ́ sí. Ó jẹ́ tètè pè nọ́mbà kábà sọ́nà kábíyèsí ní àjọ ayé ẹ̀, kó lùlànà kó lànà fún nípa ìrìn àjò àmísà yìí.
Tọ́, ó dà, ẹ wá fún àwọn èèyàn lámọ̀ràn ní ṣókí, kẹ̀sì pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
Hallelujah.
Hallelujah.
Mo gba gbogbo àwọn ènìyàn ní àmọ̀ràn Jákèjádò àgbáńlá ayé, kò sẹ́ni tí ò lógun o. Ogun tó máa borí ẹ̀mí wa, Ọlọ́run ò ní gbé bá wa.
Àmín.
Tá a bá rí ẹni tó bá observe wípé ìrìn àjò òun ó yàtọ̀ sí bó ṣe yẹ kó rí pẹ̀lú ìrìn àjò àmísà tá à ń sọ yìí, ẹ jẹ́ kí wọ́n pè ká béèrè lọ́wọ́ Ọlọ́run, ìrìn àjò òun ní ká rìn, ṣé àmísà yìí ni àbí ọ̀nà míì ní ká gbà ni? Ọlọ́run á tọ́ wa sọ́nà. Mo sì gbàládùra yìí pé ogun kógun tó lè dojúkọ ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀yin tí ẹ̀ ń wò mí yìí, lórúkọ Jésù, ọ̀run á bá wa ṣẹ́ ẹ láṣẹ wọlẹ̀.
Àmín.
Ogun tó bá bòrù dẹ̀dẹ̀ wọlé, á bòrù dẹ̀dẹ̀ jáde. Àbọ̀ Ọlọ́run á dájú lórí wa.
Àmín. Tọ́ ọ̀dà, ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Prophet Dr. Ìgbókọ̀yí. Ẹ̀rọ tí ẹ sì lè pè mí sí tó sì wà lórí WhatsApp, òun náà ni 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Ó wà lórí WhatsApp náà. Ó dára gan. Tí ẹ bá fẹ́ bá mi sọ anything, ẹ fún mi ní voice note, because calling máa ń pọ̀ jù. Kí lẹ́yìn gbogbo calls ẹ lè máa ládìí máa gbé ní gbogbo ìgbà. Ṣùgbọ́n tí n bá lọ sórí WhatsApp, tí mo bá rí àwọn voice notes wọ̀nyẹn, mo máa ń reply lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ má imagine, ní a day mo máa ń ní voice note over 200, over 300. Ṣe nǹkan wà stressful gan, but tí bá lè dáhùn nínú ẹ̀, máa dáhùn. Káwọn èèyàn bíi 200 wá máa pèèyàn lórí fóònù, fóònù gan máa la náà.
Tètè gan bá fẹ́ ya.
Ah, so mo prefer voice note lórí WhatsApp. Send it to me, I will surely reply you. God bless you.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wá súre fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé náà.
Jehovah Jésù Kristi.
Mímọ́. Mímọ́.
Michael mímọ́, ajagunṣẹ́gun òde ọ̀run, Ọlọ́run ìpè, Ọlọ́run ìyanu, mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí. Tá a bá rí ogun kan èyí tó ń jà yín, ọ̀run àṣẹ fún yín.
Àmín.
Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín.
Àmín.
Ìmọ̀ta ìmọ̀ràn ibi kò ní jọ lé yín lórí.
Àmín.
Gbogbo ìlàkàkà Sàtánì lórí yín, ajá sásán, ajá sófo.
Àmín. Àmín.
Ògo ẹwà lọ́run àmọ́ bí ọ̀rá yín.
Àmín.
Ojú tẹ fi wò mí kò ní di, èyí tẹ fi wò mí kò ní di, ojú tẹ fi wò mí kò ní fọ́.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Prophet Dr. Egbókọ̀yí. Ìpàdé wa láyọ̀ o.
Tọ́, ẹ ṣeun o, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá níbi yòówù kẹ́ ti máa wò wá, ẹ láǹfààní àti máa fi comment yín ránṣẹ́ sí comment section yẹn kámẹ́rò tiyín pẹ̀lú ètò yìí. Mi ò lè béèrè gbogbo ìbéèrè tán, yín náà lè ní ìbéèrè lọ́kàn yín, ẹ lè pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn láti tún béèrè ìbéèrè tó bá wà lọ́kàn yín o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, mo mọ̀ pé ẹ jọ ẹ tún máa bá wa ṣíà ẹ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mímọ́, ìjọ Celestial mímọ́, ìdàpọ̀ èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn mo fẹ́ ká gbọ́. Kí ló ń pè ní àmísà? Hallelujah.
Hallelujah.
Ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Ṣé ẹgbọ́n tó yẹn? Ẹni tí Ọlọ́run bá ṣe tirẹ̀, ta ló tó máa kọjú ìjà sí? Kò sí o. Ṣùgbọ́n àwọn kan wà tó lè kọjú ìjà sí àwọn kan tàbí ìkejì o. Fáwọn tí ò gbàgbọ́, tí wọ́n sì ṣe kí ni, tí wọ́n ò sì gbọ́ràn. Celestial Church of Christ is a divine church. Ọlọ́run fẹ́ràn, ó fẹ́ràn wa gan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ìdí àti ìtumọ̀ tó ń fi wà nínú ìjọ mímọ́. Irú ẹ̀sìn tá à ń ṣe lónìí, ó yẹ kí population ẹ̀sìn yìí máa pọ̀ ju ọjọ́ Sunday lọ. Population tó yẹ kó máa wà nínú ẹ̀sìn tá à ń ṣe yìí, ó yẹ kó máa pọ̀ ju ẹ̀sìn ọjọ́ ológo lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa kàn wí pé a kàn wà láyé ṣá. A ò kì í rò wípé there will be end for our journey in this life. Bàbá àrà, Ọlọ́run kó bá mi fọdún kẹ́, kó darí ẹ̀ṣẹ̀ jì. Ó kọ orin kan, mi lè gbàgbé orin yẹn. Tí n bá wọ lo 120 years mi tán, tí n bá sùn, màá tún máa kọ orin yẹn nínú sàárè.
Ó ní ọjà láyé, ogun láyé, ọjà láyé, ogun láyé o. Àkọjá níbẹ̀, ilé ayé kì í ṣe ilé àwa. Bó ti wù kó pẹ́ o, a ó padà délé o. A ò lè lọ ṣáájò, lọ ṣáájò, lọ ṣáájò, ká má padà délé o, délé o, délé o. Ọjà láyé o, ogun láyé o. Hallelujah.
Hallelujah.
Ṣé wàá dà kéèyàn jagun títí láyé, kó tún sùn, kó tún kọ̀tínú láti máa jagun? Hallelujah.
Hallelujah.
Ọlọ́run wò wípé àwọn ènìyàn á máa sọ pé àti gbé bàbá relé, àti gbé bàbá relé, àti gbé, àti gbé bàbá relé. Hallelujah.
Hallelujah.
Wọ́n á máa lu bánsẹ̀tì, wọ́n á tẹ̀tún gbé ẹlòmíì, wọ́n á máa sọ orí ẹ̀ mọ́nú bó sí báyìí. Láì mọ̀ ìpé màmá tó láwọn gbére lẹ́yìn, ó ti bọ́ síbi tó ti ń fún àpáta. Èmi ìwà mi tó tún ti bá wọn gbẹ́ kànga ní north. Hallelujah.
Hallelujah.
Ìwé Oníwàásù orí 3 tá a kà sí wa létí. Ó ní olúkúlùkù ohun ní àkókò wà fún. Ìgbà mi yóò nǹkan àkókò yẹn méjì ni o, ìgbà bíbí ni àti ìgbà kíkú. Hallelujah.
Hallelujah.
Ìgbà bíbí ni ẹ̀ pàápàá ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ẹ̀. Ìgbà tá a bí mi wá sáyé, ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ẹ̀. Talk less of you to remember the day you are going out of this life. Ẹlòmíì ò kí ń rò ó. Bó o bá lu, wọ́n jọ máa ń gbàdúrà kan. Wọ́n ní ìgbà ọdún ọdún kan ni wọ́n ń tàn ẹni o. Ẹ̀ mọ̀ tán pè nígbà ọdún ni 200. Ìgbà ọdún ọdún kan ni wọ́n tàn ẹni. Ẹlòmíì tó lo 50 years pàápàá, rádaràda ló lò nínú ẹ̀. Rádaràda ló lò. Àwọn tá à ń ṣàmì sàfún lónìí, tó o bá domi tútù síwájú, wọn ò lè tẹ̀lé tútù o. Ọmọdé àgbẹ̀yìn mi. Hallelujah. A gbé àmì sàkalẹ̀ nínú ìjọ mímọ́ fún ìfọ̀kànbalẹ̀ àwọn tó ti sùn àtàwọn tó fi sáyé lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ wọn ṣẹ́rìsì ẹ̀sìn àmísà, wọ́n á máa ṣiṣẹ́ bí erin, wọ́n á máa jẹjẹ́ ìlérí. Tó bá sìn nínú ìjọ mímọ́, tó bá ṣe àsìmọ́ fún ẹ lónìí, tó bá ti lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, tó ti lọ ọdún 7 lọ, táyé ọba yí padà, tètè kúrò nínú sẹ̀lẹ̀ o. Tètè kúrò ń bẹ́ o, kò lọ bá wọn lọ́sùn tó. Hallelujah.
Hallelujah.
Torí sẹ̀lẹ̀ da débi pé tó bá ṣe ohun tó yẹ kó o ṣe, tó tẹ̀lé òfin àti ìlànà, láàrin ọdún 3 ọ̀nà ẹ gbọ́dọ̀ là. Ẹ̀wọ́n ohun tá à ń ṣe lónìí, ẹ̀sàmísà yìí, ọ̀pọ̀ òbí tó bí wa wá sáyé ni wọ́n wà níbi tí wọ́n wà tó jẹ́ pé wọ́n ń sọ́fà ni. Ọkàn wọn ò balẹ̀ níbi tí wọ́n wà. Nígbà tí igi tó wà lórí ìdúró tí gbòǹgbò ẹ̀ tó ti ń jẹrà, ṣé irú igi bẹ́ẹ̀ lè méso jáde? Kó lè so èso rere o. Àwọn òbí wa wọ̀nyí, àwọn ní igi tó ní ẹ̀ tó ní gbòǹgbò, táwa jẹ́ ẹ̀ka wọn. Ìbá dára fún wa, àwa tá a ṣì wà láyé yìí, tí òbí wa ò sí láyé mọ́ tó ti sùn. Ọ̀pọ̀ òbí bàbá ló sùn tó yẹ pé ó di ojú méjèèjì, ó di pa ni, wọn ò lajú yẹn sílẹ̀. Kò sí wọn tó bá lóbi tó bá sùn, ọdún kìíní kọjá, ọdún kejì kọjá, ìkẹta kọjá, ó ti ka ọdún 10, bàbá ẹ̀ tó ti kú, ó bá pàdé lójú ìran rí. Ìyá ẹ̀ tó ti kú, ó bá pàdé lójú.
Sùn, bàbá ẹ̀ sùn, ó ti kú o. Hallelujah. Ẹ jẹ́ kí n sọ pé oṣù kan ò kọjá rí, bàbá àti ìyá tó bí mi wá sáyé, oṣù kan ò kọjá rí kẹ́mi àti wọn má jọ sọ̀rọ̀. Ó kéré jù ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, torí pé ọdún kan ò kọjá kẹ́mi má ṣàmísà. Hallelujah. Every year ni mò ń ṣètò àmísà fún àwọn ọmọ ènìyàn mi tó ti kú. Àmísà àgbékalẹ̀ nínú ìjọ mímọ́ ẹgbẹ́ àwọn àtàwọn aláìka gẹ́gẹ́ bí ọmọ fún wọn, kí ọkàn wa kó lè balẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òbí á gbé abọ́ dání síwájú ọmọ tó bí, á nu abọ́ yẹn sí ọmọ yẹn mímọ̀ túmọ̀ ẹ̀ lójú náà, ebi ń pa ni. Àwọn tó ti sùn yìí náà, bí a ṣe lẹ́gbẹ́ láyé bẹ́ẹ̀ lálágbẹ́ lọ́run o. Hallelujah. Torí Bíbélì mi sọ fún mi pé láwọn ènìyàn mi ń ṣègbè nítorí wọn kò ní ìmọ̀. Àwọn tí Ọlọ́run fi ṣe gẹ́gẹ́ bí jígí nínú ìjọ mímọ́ lára ìròyìn ohun tó ń ṣẹlẹ̀. Hallelujah.
Hallelujah.
Àmísà ta ṣe lónìí níwájú olú ìjọba Ọlọ́run Ọ̀ṣọ́fà lówùúrọ̀ ọjọ́ òní ní dédé agogo 7 ó kọjá ìṣẹ́jú 3, àwọn tá a ṣe àmísà yìí wọ́n lọ́wọ́ sí bíbá. Ṣùgbọ́n àfẹnitá bá ṣí lójú, ojú ìta àti ojú inú nìkan ṣoṣo ló lè ní wọn. Wọ́n dẹ̀ wá, wọ́n lọ síbi tí wọ́n ti ń dáná. Kókó yẹn ló ti pàtàkì fún wọn jù. Ó máa kẹ́gbẹ́ ẹ̀sà, ó máa kẹ́gbẹ́ wọn dání ni. Hallelujah. Àkókò yẹn nọ́nà àkàrà fún mi, èmi fúnra mi. Àkàrà tí mo jẹ́ ń bẹ̀rẹ̀ lónìí, ọmọ tó mi lé mi lọ́wọ́ ló mú lé mi lọ́wọ́, òun kọ́ ló mú lé mi lọ́wọ́. Àwọn tó ń ṣàmísà ló mú lé mi lọ́wọ́. Wọ́n dẹ̀ sọ fẹ́mi, èmi mo sọ o pé màá gun Venza lọ́dún yìí. Hallelujah. Onítorí pé mi ò padà lẹ́yìn òun, ó ní màá gun Venza lọ́dún yìí. Ọ̀tá tẹ́mi máa gun Venza, ọmọ ọmọ tó wá ń ṣe àmísà lónìí, ṣé kò ní gun jet? Ó ní ọ̀nà kì máa ń dí mọ́jọ́ kó má là. Ọ̀nà kì í dí mọ́jọ́ kó má là. Gbogbo ọ̀nà wa táyé ti di o, yóò là kedere. Ọ̀nà ayọ̀ tó dá mọ́ wọ́n bó yóò là gbangba. Hallelujah. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tá à ń sìn. Láàrin ìṣẹ́jú 5 sígbà tá àkókò tá a wà yìí, a tún máa pè wọ́n. Àwọn tá à ń ṣàmísà fún yìí, a tún máa pè wọ́n, wọ́n tún máa wọlé wá. Ẹ̀gbọ́n ìgbà tó ń fi lọ ṣe filọ̀ lẹ́ẹ̀kan ní ọgbà tó bá ta àkókò tá a fẹ́ ṣe prayer, ó ní kó má ṣe lílọ bíbọ̀ o, kó má ṣẹni tó máa sun o, àní tó dórun lójú ikú o. Ọ̀pọ̀ òka ẹ̀sìn yìí sí, ṣùgbọ́n ẹ̀sìn pàtàkì ni. Ta ló gbé Bíbélì wá nù yín? Ta ni Bíbélì wà lọ́wọ́ ẹ̀? Kò sí. Oníwàásù orí kẹta yẹn, ká ẹsẹ̀ kejì fún mi, kí ló sọ? Orí kẹta ẹsẹ̀ kejì, kí ló rí? Ó ní ìgbà bíbí ni àti ìgbà kíká, ẹ̀hẹ́, ìgbà kíkú, ẹ̀hẹ́, ìgbà gbígbìn àti kíni, àti ìgbà kíká ohun tí a gbìn. Hallelujah. Ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. My question now is, kí lohun tí wọ́n gbìn láyé o? Tó bá tó àkókò táwọn ọmọ tiẹ̀ fẹ́ ká. Hallelujah. Kí lohun tó o gbìn? Máa bè lọ́wọ́ ara ẹ. Ṣé mo ní ìwà kan láyé yìí tó ń jẹ́ pé tí n bá pé 120 years, tí n bá sùn, táwọn ọmọ mi lè rí nǹkan ká? Torí irú eléyìí tó wá rántí àwọn èèyàn ẹ̀ lónìí, tí kò bá rí nǹkan gidi ká, kò lè rántí wọn o. Hallelujah. Tí kò bá rí nǹkan gidi ká, kò lè rántí wọn láyé yìí o. Ó rántí àwọn òbí tó bí títí títí títí. Àrà tó ti dá nínú ìjọ yìí wípé mo fẹ́ rántí àwọn òbí mi, kì í ṣe kékeré o. Èmi gbà ládùúrà fún lónìí torí pé ẹ̀dá kan ò bu omi òkun kó gbẹ rí. Àpò ṣáṣámùrà tẹ rí yẹn tẹ̀lé kì í gbẹ. Arábìnrin, àpò ò ní gbẹ fowó. Ó èlówó tó.
Bá ń gbéraga, tó ń gbéraga, tó rò pé olówó, tó tẹ́tí sílẹ̀, ó lówó o. Hallelujah. Ó ní ṣùgbọ́n wà lówó, wà lówó, ojú owó ìpamọ́ Jésù, wà lówó. Ojú owó kì í pọ́nmọ́ lọ́rùn. Gbogbo ara mọ bí àyíká yìí ṣe rí ní last year. Ilẹ̀ àánú tẹ̀rí ta ṣe yìí kò ṣẹ̀yìn arábìnrin yìí o. Àyíká tẹ̀rí tó ń dán yìí kò ṣẹ̀yìn ẹ̀ o. Hallelujah. Ṣé ó ti wá lówó ni? Kò lówó náà. Ẹni tó ná ₦100 tó lóun lówó lọ́wọ́, ó máa bẹ̀rẹ̀ sí ní ná $100, kì í ṣe $1, $100 ló máa máa ná, tó máa máa spray. Àwọn màláìkà tó ń dọ̀gbà yí ẹ̀dá ká tí ò jẹ́ káṣírí wọn kó tú, àṣírí ẹ̀ ò ní tú o. Ó sọ ìdíje ọ̀rọ̀ kan fún mi síbi tí mo ti wá yìí. Àṣírí mi ò gbọdọ̀ tú o. Àṣírí kankan ò tú rí o. Tàbá ní ènìyàn kan tàbí ní obìnrin tàbá bọ̀bẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá sọ pé òun kọ dúró díẹ̀ lọ́hùn-ún, tó bá fi máa débẹ̀, wọ́n á ti gbalé fún sí mọ́ṣúárì. Ṣebí mi ò ṣe pé. Hallelujah. Àti tàbá lẹ́yìn kan tó máa ń dúró díẹ̀ lọ́hùn tàbó wà níbí tó ń sọ pé tiwọn náà fẹ́ mú wò kó o tó débẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ilẹ̀ àti lanu á ti gbé mi. Fún àwọn táwa bá aláyọ̀ yayọ̀ lónìí, táwa bá wọn ṣe àmísà yìí lónìí, táwa níbi tára kan ti ń ní wọ́n tàbí ìkejì, ìran ọ̀gẹ̀dẹ̀ para kì í ní wọ́n, ara ò ní ní í. Mo wá tọrọ bẹ̀bẹ̀ fún aláàánú kan ṣoṣo tó jọ gbẹgbẹ̀rún ènìyàn lọ sínú ayé mi àti ọ̀rọ̀ á fi jogún fún wa. Ayọ̀, ìdùnnú, ìgbéga tí rẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ sí báyìí tó rí gbà á pín ká lórí kọ̀ọ̀kan wa. Jésù Olúwa wa.
Ẹ jẹ́ kí á wólẹ̀.
Jésù Olúwa wa, olùfẹ́ bàbá, olùfẹ́ jẹmọ́, olùfẹ́ jẹmọ́, ó pàdé ìtàṣe lónìí, ó fàṣẹ sí fún wa. Jésù Olúwa wa, àmín, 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 orúkọ Jésù, ayé àmín tó fà á, àmín, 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 àmín.
DFash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. DFash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kolape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Salomon ló ní báyìí, òun ni ẹ máa wò.